Wọ̀nyí ni àwọn ọ̀rọ̀ tó wà nínú ọ̀rọ̀ tí Tinubu bá àwọn ọmọ Nàìjíríà sọ ní àyájọ́ June 12. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ láti sààmì àyájọ́ ìjọba àwaarawa June 12. Tinubu, nígbà tó ń bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀, dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà fún àtìlẹ́yìn wọn láti gbé òmìnira orílẹ̀-èdè Nàìjíríà ga nípa gbígba ìjọba tiwantiwa láàyè. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ nípa sísọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìdìbò ọdún June 12. Bákan náà ni Ààrẹ Tinubu rọ àwọn ọmọ Nàìjíríà láti túbọ̀ fi ara da àwọn ìṣòro tó ń bá orílẹ̀-èdè yìí fínra. Ó sì fi ọwọ́ ìdánilójú sọ̀yà pé ìrora wọn kò ní já sí asán. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbóríyìn fún àwọn tó jà fún òmìnira Nàìjíríà. Lásìkò tó ń sọ̀rọ̀, ó gbóríyìn fún MKO Abiola tó fi gbogbo ohun tó ní jà fún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní MKO Abiola gbàgbọ́ nínú ètò ìṣèjọba tiwantiwa tó sì bọ̀wọ̀ fún òfin.